Láìdé Bákàrè má tún ti sọ̀rọ̀ lẹ́yìn interview tó ṣe níbi tó ti sọ pé ṣé ẹ rí ọmọ mi, ọmọ ọdún 17, eyín 17 years, tó ṣe ọjọ́òbí, èmi ni mo mú un lọ sí klọ́ọ̀bù kó lọ́ọ́ jayé orí ẹ̀. Wọ́n tún wá ní kó sọ nǹkan kan pé èmi ni mo kọ́kọ́ ní kó mu bíi bíà, kó mu bíi trophy, kó mu bíi àwọn ọtí yẹn. Ṣùgbọ́n o, Láìdé ti wá sọ̀rọ̀ lẹ́yìn interview náà. Kí ni Láìdé sọ? Gbogbo ẹ̀ la ń yànnàná fún yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọ ní ẹjọ́, ẹ bá tẹ subscribe button. Àwọn ọmọ wa, Ọlọ́run Ọba kò ní fi pa wá lẹ́kún. Ọmọ Ọláìdé Bákàrè náà, Ọlọ́run Ọba kò ní fi pa lẹ́kún. Ọmọ ẹnìkọ̀ọ̀kan wa kò ní fi pa wá lẹ́kún. Oṣù bàbàbà kò ní kó wa ní ọmọ lọ. Kí ni Láìdé Bákàrè sọ lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ náà tó tàn káàkiri níkànnì ayélujára? Láìdé Bákàrè ní, "Àá, ẹ̀yin ọmọnìyàn, ẹ yé máa sọ ní tí àwa òṣèlú orí ìtàgé tàbí àwa gbajúgbajà tá a bá sọ." Ó ní pé tóun sọ ni pé lóòótọ́ ni mo mọ́mọ́ mi lọ sí klọ́ọ̀bù kó lọ jayé, ṣùgbọ́n o, èmi ò fún un lọ́tí mu o, mi ò fún un ní bíà mu, mi ò fún un ní trophy mu. Bákan náà lager beer àti pẹlẹbẹ, kò sí ní tó jọ bẹ́ẹ̀ o, mi ò fún un ní nǹkan kan mu o. Ẹ share fídíò, ẹ subscribe.